Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ìyàlẹ́nu ló jẹ́ fún wa lónìí látún ti rí wípé àwọn EFCC wọ́n ní wọ́n láti detain VDM lónìí lẹ́ẹ̀kan sí kí àwọn lè ṣe ìwádìí tí wọ́n fẹ́ ṣe lé ojú agbẹjọ́rò rẹ̀. Lónìí ni wọ́n tẹ̀ tìfun tẹ̀dọ̀ ẹ̀ láti lè gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó jọ wá lójú lónìí pẹ̀lú gbogbo nǹkan tí a gbọ́. Ọ̀rọ̀ pọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́lé, ẹ súnmọ́ tòsí. Ní iléeṣẹ́ EFCC ní Àbújá lọ́hùn-ún ni wọ́n ti gbé VDM sí gbàgede, èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lọ́jọ́ tòní. Ó jẹ́ ohun tó yà wá lẹ́nu, tó jẹ́ pé ó kọ wá lóminú. And kò sí wọ́n ń béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni, báwo ló ṣe ń rí owó, kí ni source of owó ẹ̀, kí ni ibo lówó ẹ̀ ti ń jáde, níbo ló ti ń rówó ẹ, kí ló fi ń ṣòwò, kí ló. Ọ̀rọ̀ pọ̀ lónìí, ìbéèrè pọ̀ tó jẹ́ wípé kò ṣeé fẹnu sọ. And wọ́n láti béèrè wípé kí ni àwọn kankan èyí tí ó gbójúlé, èyí àwọn wo ló ń sọ ọ̀rọ̀ fún, àwọn ọ̀rọ̀ tó fi ń sọ, èyí tí ṣe àwọn content creation tó ń ṣe lórí TikTok, lórí àwọn ayélujára tó ti ń ṣe sọ̀rọ̀, pé àwọn wo ló ń fún ní information, who are the people? Ọ̀rọ̀ pọ̀ lónìí, ẹ̀yin èèyàn mi. EFCC lónìí wọ́n tún gbàṣẹ wípé àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ kí VDM sì wà lọ́dọ̀ àwọn nínú ìdíṣẹ́ àjọ náà. So they obtain a court injunction, court order láti lè ṣe kíni, jẹ́ kí wọ́n retain ẹ̀, kí wọ́n má tí ì gbé lọ sí court, pé wọ́n sì ń ṣe investigation and interrogation pẹ̀lú ẹ̀. Therefore, ọ̀rọ̀ yìí pọ̀ lónìí o, ó pọ̀, kò ṣeé fẹnu sọ, kò ṣeé fẹnu sọ. And gbogbo àwọn ọ̀dọ́ pátápátá lónìí ní gbogbo orílẹ̀-èdè yìí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ké gbàjarè, èyí tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, èyí tí wọ́n tú jáde, wọ́n tú yẹ́yẹ́, wọ́n tú yàyà, wọ́n sì ń béèrè fún kíni o, pé kí EFCC kí wọ́n dá VDM sílẹ̀. Àwọn èèyàn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn tó lórúkọ, àwọn jàǹkànjàǹkàn èèyàn ní ìdíṣe orílẹ̀-èdè yìí ni wọ́n jáde. Former vice president Atiku Pápá náà wọ́n sọ̀rọ̀ lónìí. Alàgbà Peter Obi wọ́n sọ̀rọ̀ lónìí lórí ọ̀rọ̀ VDM wípé kí wọ́n dá sílẹ̀, torí pé ọ̀nà tí àwọn EFCC tí wọ́n fi arrest ẹ̀, ọ̀nà tí kò bójúmu ni, tí kò bófin mu ni. It is títẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀ ni. Ẹ̀sẹ̀ bá rántí arábìnrin tí ẹ wò lórí fọ́nrán yìí nígbà kan, ó gbé VDM lọ sílé ẹjọ́ wípé òun láti gba ₦1 billion lọ́wọ́ ẹ̀ torí pé ó bà òun lórúkọ jẹ́, èyí tí a sọ dẹ́ẹ̀. Ẹ̀ bá wo ṣeun pàápàá, ó mẹ́sọ̀rọ̀ ẹ láìpẹ́ yìí, kò tí ju bí ọjọ́ bíi méjì kan lọ, èyí tí ó sọ nípa ọmọbìnrin yìí and tí wọ́n fi sọ ọ̀rọ̀ ẹ̀ tó fi àdàgbà ẹ̀ tì sí ibì kan. And bí a ṣe ń wọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lè ó sì wà ní kọ̀rọ̀ tí ó sì máa jẹyọ jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. VDM jẹ́ ẹnìkan tó jẹ́ pé ìlú mọ̀ọ́ká ni, agbọ̀rọ̀dùn ní fún gbogbo ìdí iṣẹ́ àwọn mẹ̀kúnnù. Kó má gbọ́ pé ìyà ń jẹ̀yàn ni ó máa gbà. Àwọn òyìnbó ti ké gbàjarè lọ́sàn-án yìí. Àríbi táwọn òyìnbó ti ké gbàjarè Tó ń sọ nípa ìpè nígbà táwọn wá sí Nàìjíríà, táwọn kan fẹ́ ṣòwò ṣe àwọn mákùmákù pẹ̀lú owó tó kó dání tó gbà lọ́wọ́ àwọn, pé ẹnìkan ní káwọn lọ bá VDM, pé VDM ló ké gbàjarè tó sì ṣe kínní tí wọ́n fi dá owó yẹn padà fún òyìnbó yẹn. Òyìnbó yẹn kẹ́ ní ìlú òyìnbó náà pé wá òun ti gbọ́n tí ìjọba Nàìjíríà ń ṣe pẹ̀lú EFCC, èyí bí wọ́n ṣe gbé VDM pé kí wọ́n dá sílẹ̀ under within shortest period, pé kí wọ́n fi sílẹ̀ ní kíákíá. Bẹ́ẹ̀ làwọn èèyàn kégbe dáadáa. So ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ lónìí. Fọ́nrán yìí, ẹ jẹ́ kí olúkúlùkù wa kí ó wò ó, kí a sì comment lórí ètí ṣe ìrìn àjò yìí. A fẹ́ fi àkókò yìí èyí tó sọ fún èdè ṣe gbogbo àwọn ènìyàn, ẹ má jà á dákẹ́ o, torí wípé àwọn èèyàn wọ̀nyí, they are more or less, they are ó dàbí áńgẹ́lì ni. Ẹ rí bí gbogbo àwọn èèyàn ṣe tú jáde lọ́jọ́ tòní nítorí tiwọn. Ẹ̀yin tí ò tí kàn màkàmàkà ní o, Nàìjíríà ò ní ọkọ̀ sí yín o, kò ní ọkọ̀ sí wa o. Ẹ jẹ́ ká wò ó bí ó ṣe ń lọ yìí. Gbogbo àwọn ọkùnrin ṣe dùbúlẹ̀ sílẹ̀ lẹ̀ nítorí èdè ṣe agbọ̀rọ̀dún wa, agbọ̀rọ̀dún wọn. Placard lọ́tún lósì ní gbogbo everywhere ni wọ́n ti gbé placard èyí tí wọ́n ti ń pariwo ẹ̀ káàkiri káàkiri pé kí wọ́n dá VDM yìí, kí wọ́n dá sílẹ̀, Very Dark Man, kí wọ́n dá sílẹ̀. So òun náà lè àwọn wò lọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kínní yìí. Iléeṣẹ́ Yorùbá TV 247 láti ń kàn sí yín ní wákàtí yìí. Ẹ máa bá wa pín ètò yìí kó lọ fà á sí láti wò dáradára àti láti mọ̀ bí ó ṣe ń lọ. Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀ọ́, ẹ padà sí comment section kí ẹ bá wa sọ̀rọ̀ àwọn nǹkan tí ẹ bá rí níbẹ̀ lónìí àtàwọn nǹkan tí ó bá yẹ kí tó lè jẹ́ tí ń gbèsè. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ síbẹ̀, kẹ́ comment, kẹ́ sọ díẹ̀ nínú ìtíṣẹ́ ìrìnàjò yìí. Ẹ bá wa like, kẹ́ bá wa share ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ fà á kí gbogbo àwọn ènìyàn lè rí pátápátá.
Good afternoon, everybody. Don't mind my voice. I was shouting a lot today. I want to sincerely thank everybody that came out today. Like, God go bless you now because, omo, e no easy o. You guys left your different areas. Some people came in from Lagos, Kaduna, different places. Like, respect to you guys. I love the love I'm seeing. Trust me, I do. So, like we originally planned, we went to the bank today, which was a success. On getting to the bank, I tried to access my bank. Like I said, conduct business. On getting there, the service that was rendered to me was not friendly. Was not friendly to me because when I got there, they told me the network was bad, that I should go to another bank. The same GT bank that they said they are closed and not operational for 4 days, asked me to go to another bank. While I was trying to talk to the guy, another security guy came and said, "Na them o, na them, na them o." I don't understand wetin be my na them. You dey try for where I get money, where I wan collect my own money, you block me. No wahala. Like I said, we're going to be very peaceful. So we left GT Bank and went to EFCC office because I know they were not expecting us anyways. They thought we were all going to GT and it was going to stop there. On getting to EFCC office, while we were doing our thing, we noticed that a particular guy, you understand? This was a boy, like, men don dey, our boys don dey para, like, wait, wait, me dey free. Now I say, come, this thing na just, first off, we know ourselves, we know how we take go there. You understand? The person wey dey among us. And I believe say the reason why they meet that guy na to ginger us, make we first one because na our person, they wan make us feel say na our person. But believe me, that pattern of protest na that year we don change. You understand? We no engage. We tell my people, I tell them say, see, Baba, that person we no know am. This is just a pattern for them to make us engage. Then he will come on top us because at that time now they can do anything at will. But thank God we were wise and we left EFCC, went to Human Rights Commission, and thank God everything was wonderful. To those who came out, God bless you.
To those who have been posting, God bless you. I saw the post of the former vice president of Nigeria. I truly appreciate it. I actually wish they can actually come out, so that most people won't think this is just party agenda for them. God bless you all. Thank you for supporting Very Dark Man. Peace and see you all tomorrow.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí pátápátá lórí YouTube àti orí Facebook. Ẹ jẹ́ kó lọ iléeṣẹ́ Yorùbá TV.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.